Aláròye máa wí o.
Wọ́n yọ alága kanṣu bíi ẹni yọ jìgá lọ́wọ́. Alága ìjọba ìbílẹ̀ Ọwọ́, Ọ̀nàrẹ́bù Tọ́pẹ́ Ọmọ́táyọ̀, làwọn kánsẹ́lọ̀ abẹ́ rẹ̀ ti yọ bíi ẹni yọ jìgá lórí àwọn ẹ̀sùn ṣíṣe àṣemáṣe kan tí wọ́n fi kàn án. Ìpinnu yìí la gbọ́ wípé ó wáyé nínú ìpàdé tí wọ́n ṣe lábẹ́ adarí wọn, Ọ̀nàrẹ́bù Dọ́yìn Adébáyọ̀, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2025 yìí. Ìdá 2 nínú ìdá 3 àwọn kánsẹ́lọ̀ ọ̀hún la gbọ́ wípé wọ́n fara mọ́ àbá yíyọ Ọ̀nàrẹ́bù Ọmọ́táyọ̀ lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ṣi ipò tí wọ́n yàn án sí lò gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ tó ń darí. Lára ẹ̀sùn tí wọ́n kà sí i lẹ́sẹ̀ ní ṣíṣe owó ìlú báṣubàṣu, àìní àkóyawọ́ lórí ètò ìṣúná àti owó tí wọ́n pa wọlé, híhùwà àrífín sí àwọn ọba àlàyé. Wọn ló tún kùnà láti hùwà ní ìbámu pẹ̀lú ipò tó dì mú. Àwọn kánsẹ́lọ̀ ọ̀hún wàá pàṣẹ fún Ọ̀gbẹ́ni Ahmed Ibrahim tó jẹ́ igbákejì ẹni tí wọ́n yẹ àga mọ́ nídìí yìí láti gba ipò ọ̀gá rẹ̀ gẹ́gẹ́ bíi adelé alága ìjọba ìbílẹ̀ Ọwọ́ títí di ìgbà tí ìwádìí yóò fi parí lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan alága náà. Kò sẹ́ni tó tí ì lè sọ pàtó ibi tọ́rọ̀ alága tí wọ́n yọ nípò náà yóò yọrí sí, nítorí bí àwọn kan ṣe ń yọ̀ wípé wọ́n yẹ àga mọ́ ọkùnrin náà nídìí làwọn èèyàn tó jẹ́ alátìlẹyìn rẹ̀ kó ara wọn jọ láti fẹ̀hónú hàn tako ìyọnípò rẹ̀. Púpọ̀ nínú àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ náà ni akọ̀ròyìn wa ti rí tí wọ́n tún jáde nínú fọ́nrán fídíò kan tí wọ́n fi ṣọwọ́ sí wa láti ìlú Ọwọ́. Níbẹ̀ làwọn òṣìṣẹ́ yìí ti yarí kanlẹ̀ wípé gbágbáágbá làwọn wà lẹ́yìn Ọmọ́táyọ̀ àti wípé èyíkéyìí kánsẹ́lọ̀ tí àwọn bá lajú rí tó wọnú ọgbà ìjọba ìbílẹ̀ náà wá lásìkò náà kò ní faraare lọ.